She's gonna be questioned. Ah, ìyá Mohbad máa wà question. Bàbá Mohbad ò fẹ́ petition ẹ̀. Ìtọ́rọ́ ọmọ ti wà láàrin wọn. And he continues saying it. Èmi gan ti sọ́rí. Mo ní bàbá ẹ já gbogbo wọn petition. Bàbá yẹn dẹ̀ jẹ́ kí ó dẹ̀ jẹ́ kó yé mi pé àwọn ò lè petition ìyá Mohbad, but wọ́n petition gbogbo àwọn tó kù. Ọlọ́pàá ò dáhùn dè ní. Ọlọ́pàá ò dá bàbá lóhùn dè ní. Ìyá Mohbad nìkan ni bàbá ò petition. But tí bàbá ò bá tiẹ̀ petition ẹ̀, èmi mọ̀ pé tó bá dé court, òun mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ìyá Mohbad gan yìí máa nídìí owó ẹjọ́ because ó máa nídìí lọ́ọ̀yà. Tí bàbá ò bá petition ẹ̀, mẹ́ẹ̀kọ́ tó bá délé ẹjọ́, ìyá Mohbad máa sọ nǹkan tó rí náà. Á sọ nǹkan tádùúrà sọ fún náà. Ah ah. Ìyá Mohbad ló sọ fún mi pé òun mọ nǹkan kan náà. Ó kò sí mbẹ̀. But àdúrà sọ nǹkan fún. Bàdúrà ṣe sọ fún Blessing, tí Blessing sọ fún bàbá pé bàbá Mohbad ti kú o, ṣùgbọ́n ẹ ká sára. Ṣé wọ́n sọ pé ìyá Mohbad náà sọ statement kan? Ó lóun sùn, ìyá Mohbad ò sùn. Ó lóun sùn, òun wá jí. Ìgbà wo ni ìyá Mohbad di Joseph alálàá? Ó lóun sùn, òun wá jí, òun wá pe Àṣànà pé mo lálàá ń sìn, Mohbad kọjá níwájú mi, kí ló ṣe Mohbad? Irọ́ ni. Nǹkan tí àdúrà sọ fún ìyá Mohbad, bó ṣe ní kó act nìyẹn, kó má mọ̀ ìpọ́n sọ nǹkan kan fún un. So definitely tó ń bá fa gbùrùgbùrù afagbó, ìyá Mohbad yìí ń lọ court. Bí bàbá ò pè lẹ́jọ́ kò kan ayé, kóòtù á pè lẹ́jọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ojú kan ṣe é ká máa fa gbogbo wàhálà yìí nítorí Ọlọ́run kí ìjọ nítorí Ọlọ́run ẹ jẹ́ kí gbogbo wa wà lẹ́yọ ọkọ ẹyọkan ló lè ṣe ẹbí síta.
Ṣẹ́rí, this is what Uncle Muyiwa has been telling ìyá Mohbad gbà tí wàhálà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Ìyá Mohbad block wọn, kò bá wọn sọ̀rọ̀ mọ́. Ẹ wá gbọ́ nǹkan tí ìyá Mohbad ń sọ lénìí. Ìyá Mohbad ní taba ọwọ́ kan ló lè ṣe, ẹ jẹ́ kí gbogbo àpapọ̀ kájọ ṣe. Ìyá Mohbad tó ń gbé àwọn team justice fi pè tó ní òun ò lọ bá wọn, gbogbo yín máa ṣe kíní kan, ọmọ máa ṣe kíní kan fún yín. Ìyá Mohbad ló wá ń sọ pé ẹ a máa jọ ṣe ni. Ẹ wá ń sọ pé ìyá Mohbad lọ bẹ̀bẹ̀. Àní tó bá ṣọ̀ fún wọn, òbúkọ, you are too little. Èèrà ní ẹnu géèmù social media, èèrà burúkú, ìtọ́jú ẹ̀ ló ṣe ṣiṣẹ́. Tó yẹ pé òfin lọ àwọn àgbà ni wọ́n á sọ fún ẹ pé má padà lọ báyà yẹn, fílẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣépè fún mi, ebó síta ṣépè fún bùkún, ebó síta ṣépè fún àdúrà. Ẹgbẹ́ sọ pé ẹ̀yin mọ́wùn mi lẹ́wà, àwa náà jẹ́ mọ́wùn mi tó yẹ pé ọ̀wọ́ ìfà wà. Ìjọ tó
Ṣẹ gbọ́? Ẹ ní ẹ̀yìn àṣànàlẹ́wà, ẹ̀ ń ṣépè fún mi, ẹ̀ ń ṣépè fún àdúrà, ẹ̀ ń ṣépè fún bùkún. Iye ẹ ti ń padà sí lórí. Ẹ jọ̀ọ́ ẹ fún time. Ẹ jọ̀ọ́ mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Ẹ má bù. Nǹkan tán ló ṣe yìí, wọn ò play ẹ̀ tán. Kò dẹ́ ṣe pé ó dédé lọ. Òbúkọ ẹ́ńtà ẹ̀ ó sọ fún pé àwọn èèyàn ti ń bínú ipò wọn ló ṣépè fún Pápá Lolo àti Àṣànà. Máa gbọ́ lọ.
Ọlọ́run ìjọ mo fọ Ọlọ́run bẹ̀yìn, ẹ fi jù sí gan lé, ẹ má ṣépè fún wọn, ẹ fi mọ́wùn mi lé, ẹ má ṣépè fún wọn mọ́, ẹ má ṣe jọ ẹ bá mi fi jù sí gan.
Wọ́n ti ti lọlẹ̀. Ṣẹ́rí ṣẹ́rí, ẹ fi jò sílẹ̀, ẹ má ṣépè fún mọ́. Lẹ́nu ìyá Mo, ìyá Mo, ọ̀rẹ́ Búkì gbèsè, Búkì gbèsè fún mi gbẹ́ o. Wàláì tàláì, kò ṣe pé mò ń gbé ìyá Mohbad mọ́ra. Wàláì tàláì, ìyá Mohbad wá jẹ́ nìkan yàtọ̀ sí gbogbo nǹkan tó ń ṣe. Tóyìn Àjàyí is not flagging. My is not flagging at all. You are the only one that is complaining of flagging. Ṣé íńtánẹ́ẹ̀tì £3 per month lẹ gbà ní? Tóyìn Àjàyí wọn flag íńtánẹ́ẹ̀tì £2.50 per month lẹ gbà. Ẹ máa fi gbé free call, ẹ máa fi gbé íńtánẹ́ẹ̀tì, ẹ máa fi gbé wifi. Ó ní nǹkan tó lè gbé. Ó ní nǹkan tó lè gbé. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ṣé nǹkan tí ìgbà tí Tóyìn Àjàyí sọ pé wọ́n flag, wọ́n flag, wọ́n ti ẹ notice pé wọ́n flag mọ́ ní best wifi mo ń lò. So bí a Tóyìn Àjàyí, bí a Tóyìn Àjàyí, bí a íńtánẹ́ẹ̀tì £2.50 lọ́gbà ìyẹn kẹrẹ kò lè gbé ju phone call lọ, but Tóyìn Àjàyí ó fẹ́ fi ṣe wifi.
Ó fẹ́ fi wo nǹkan tá à ń ṣe, ó fẹ́ fi call, ó fẹ́ fi pe land phone. Kò ní ṣiṣẹ́, ó máa ó súnmọ́ flagging. Ó jọ pé wifi ní ò ṣiṣẹ́, ó súnmọ́ flagging, ó jọ inconclusive wifi. Wọ́n lẹ́nu mi ò da, èmi náà mọ̀. Ṣé nǹkan tí mò ń sọ yé gbogbo yín? Ṣé gbọ́n nǹkan tí àwọn Mohbad sọ? Ó ní ẹ fi Jòsí sílẹ̀. Ìyá Mohbad ò solicit fún Jòsí rí. Ó ní ẹ fi Jòsí sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọlọ́run òun ló bẹ̀ wọ̀n ẹ̀. Ìjà ló dé lórí tòun tí gbogbo wa fi ń bára wa jà.
Hey! Kábíyèsí, ẹ wá lọ́lọ́run ò ń gbàdúrà. Ẹ gbọ́ nǹkan tó sọ, màá tún bá yín play. Ó ní ẹ fi Jòsí sílẹ̀. Òun ló ní àwọn ọmọ ẹ̀. Ìjà ló dé tí gbogbo wa fi ń bára wa jà. Èyí bọ̀ gàdàgàdà. Aṣọ́bàbàbàbà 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 aṣọ́bàbàbàbà. Mo fèdè fọ nìyẹn o. Ṣé gbọ́? Màá tún play fún yín bọ̀. Okay, I will do that. Ṣé gbọ́ ṣá? Ẹ jẹ́ n tún rewind fún yín, mo bọ̀. Ẹ ní sùúrù.
Ebó síta ṣépè fún bùkún, ebó síta ṣépè fún àdúrà. Ẹgbẹ̀rún sọ pé ẹ̀yin mọ́wùn mi lẹ́wà. Àwa náà jẹ́ mú mọ́wùn mi tó yẹ pé ọ̀wọ́ ẹ̀ wà. Ìjọ tó lọ Ọlọ́run, ìjọ mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ fi jù sí gan lé, ẹ má ṣépè fún wọn. Ẹ fi mọ́wùn mi lé, ẹ má ṣépè fún wọn mọ́. Ẹ má ṣe.
Wọ́n ti yí sílẹ̀.
Ẹ bá mi fi jù sílẹ̀ torí Ọlọ́run, òun ló bẹ̀ wọ̀n ẹ̀. Ìjà ló dé lórí tòun tí gbogbo wa fi ń bára wa jà. Gbogbo wa la máa kú kí a fẹ́ lọ jí ìfọlọ́run.
Obìnrin yìí mọ nǹkan tó ń ṣe màá ẹgbẹ́ nǹkan tó sọ. Òun ló bí àwọn ọmọ ẹyẹ ṣépè fún mọ́. Ìjà ló dé ta fi ń bára wa jà. Ó pa òwe fáṣànà ni. Ó ní gbogbo wa la máa lọ jíyìn fọlọ́run lókè lọ́run. Ṣé ìyá Mohbad sọ báyìí rí? Ẹ jẹ́ ká máa gbàdúrà fún kọ́lọ́run tú kúrò nínú ìdè tó wà. I can see people telling me to be careful of her. I'm not telling anybody to move closer to her, but just leave her. You don't have to come for her. It can happen to anybody. Kórìí wa má gbàbọ̀dé ni. It can. Ìyá Mohbad ò sọ̀rọ̀ báyìí rí náà. Ẹ wá sọ fún mi pé ó lọ bẹ̀bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ń pélé? Àbájọ lára wọn tó ń sọ pé wọn ò gba ẹ̀bẹ̀. Wọ́n ní wọn ò gba ẹ̀bẹ̀. Wọ́n ní kó bọ́ta kó lọ debunk gbogbo nǹkan tí Sister Karimo sọ. Because àwọn náà ọmọ ọgbọ́n ni wọ́n rí pé lè yóò ṣẹ̀bẹ̀. Edemani, this time is not for you. It's not good for your lovers in US. They will come and watch it later. Abẹ́ ẹ̀gbọ́n ni. This is not begging. Ewé ti sunko, thank you. Ó níbi tẹ́wé máa dé tó ní ṣiṣẹ́ mọ́. Mo máa pé gbogbo ilé ìtìyà yìí sọ́njọ́ yẹn. Àṣànà kò ní sùn mọ́jú pé àbámọ̀ ká má ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọlọ́run bẹ̀yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fẹ́ràn wa náà ni. Ẹ̀yin kọ́kọ́ lẹ bímọ, ẹ̀yin kọ́ lẹ bímọ. Èmi ni mo bí, èdè support ẹ bá ẹ fẹ́ bá wa justice nǹkan tó gbà. Ìjọ ti Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀yìn. Mi ò lẹ́nu kankan ṣe kó bẹ́ẹ̀ ni kankan jà. Mi ì fẹ́ kẹ́ni kankan bára wọn jà. Ìfẹ́.
Ṣé ń gbọ́? Ọ̀rẹ́ mi Ìyá Mo àti Karimo ni best friend mi lọ́wọ́ tí mo wà yín. Ẹgbẹ́ Ìyá Mo, mi ìrìn ẹnì kankan ń ṣe kó bá mi báyàn kọ̀kọ̀ jà. Ẹ wá ní bèbí ò ṣẹ́jú. Ẹ wá ní kò sọ́nà. Okay, if she's playing game, keep it to yourself. Keep it to yourself. She's playing game. You don't have to tell us that. Keep it to yourself. You don't have, we are not forcing you to. Ẹ filẹ̀ fún mi, ẹ filẹ̀. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ kó yé yín ni. Ìtorí tí bá máa padà wá wá mú reason tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀ tí bá máa mú wá fún yín. She's playing a game. Okay, keep it to yourself. Just listen to me. I'm not playing this for you to like her. I'm not playing this for you to support her. Àti fi sílẹ̀, àbí? Ṣùgbọ́n pé nǹkan kan máa anything tó bá ń ṣẹlẹ̀, blogger ni mi, you can't tell me what to blog and what not to blog. I can talk about Iya Mohbad, but that doesn't mean I'm giving her that support. But when they come for her, I come for them. Ṣó ti yé yín? So if she's playing a game, ẹ filẹ̀, ẹ filẹ̀ fẹ́mi, mi dẹ̀ force ẹ̀ lẹ́yìn lórí. But tí pé mo ò ní sọ̀rọ̀ nípa ẹ̀, blogger ni mí, mo ò bọ́ sórí social media ìtorí ọ̀rọ̀ Mohbad. Mo ti ń ṣe blogging mi tipẹ́. So ká ní mo dá sórí sọ̀rọ̀ Mohbad gan ni, mo yìí máa ma sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹ fi mí lẹ̀, allow me to blog anything bloggable. Allow me to talk about it. I am not talking about it for you to support her. Ṣe bá mo sọ sí pé kí lẹ dáwó funfun? Ṣé tí bá ní kẹ́ wá support ẹ̀, máa ní kẹ́ máa tún máa blame mi kẹ́ dáwó pé kí lẹ tẹ fi dáwó fún. Ẹ jẹ́ ká máa gbọ́ra wa yé náà. Yorùbá là ń sọ náà.
She's playing a game. Ṣó jẹ́ chess ni àbójá hide and seek? Èèyàn ṣàdúrà rẹ̀ ló ń play game. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ̀gbọ́n kan tó sọ ni bàbá ò tiẹ̀ súnmọ́ ìyá Mohbad, bàbá ò súnmọ́, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bàbá ò bá sọ̀rọ̀, ṣe bí mo ti sọ, bàbá ti sọ pé àwọn ò bá sọ̀rọ̀. Bàbá ní kò ṣe tìjà o, ipe ní tí tó bá fẹ́ sọ pé lọ sọ fún lọ́ọ̀yà, tí ò bá dẹ̀ sọ̀rọ̀ á pàdé in court, but that doesn't mean I should not analyse.
Ní pé ká ní ìjọ tó dá káwọn ti tèmi kó wá máa bọ́ ta kó wá máa bọ́ àwọn tí wọ́n wù mí. Ẹ jẹ́ ká ṣe ara wa lẹ́yọ kan. Kúrò ilé yìí yọ nítorí Ọlọ́run, mo bí fọlọ́run bẹ̀yìn. Mi ò ṣe pé fẹ́ni kankan, ara bí àwọn ta nítorí mo ṣe dúró. Tí
Ṣe pé ó ń tẹnumọ́ pé mi ò ṣépè fẹ́nì kankan, àbíkó yẹn wọ́n ní ìyá Mohbad ní mo ò ṣépè fẹ́nì kankan, nǹkan tó ṣe gbé wá nìyẹn kó wá sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ń ṣépè fún Àṣànà, ó ń ṣépè fún ọmọ Àṣànà pápá lolo. Ẹ̀rí pé ó ń tẹnumọ́ kínní yẹn gan, mo ò ṣépè fẹ́nì kankan, ara abiyamọ ló ń ta mí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
mo dúró pé kí ló gbogbo ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ lójútùú. Ẹ wá wò ojú kan ṣọ́ àìkó yẹ pàwọn àwọn bára wa jà. Ìgbàdúrà lórúkọ náà, gbogbo nǹkan tí ẹ̀ ń wá, gbogbo ẹ̀ máa rí. Lórí ikú tó pa Mohbad, èmi kò wà lẹ́yìn kí bá mi wá. Gbogbo ẹni tó lọ́run ń lò kò ní rẹ̀yìn. Gbogbo ẹni tẹ́ fẹ́ mi, Ọlọ́run á fẹ́ yín. Gbogbo ẹni tẹ́ fẹ́ mi gan, Ọlọ́run á fẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ mi, Ọlọ́run á fẹ́ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ mi gan, Ọlọ́run á fẹ́ yín. Ọlọ́run kan ló máa ṣèdájọ́ gbogbo wa. Ìjọ ìjókòó ìtàn lórí social media. Ìmọ̀lẹ̀ bí ilé náà kébi yìí jẹ́ ká wà lọ́kàn. Mi ò ṣiṣẹ́ burúkú yẹn, ọmọ mi ò ṣìkà. Ìjọ torí Ọlọ́run. Ìgbà tí wọ́n kò tẹ́wọ́ da gbogbo ẹ̀rú báyìí, àwọn ọmọ tó kú nǹkan, gbogbo abẹ́ àwọn tó fẹ́ jèrè ọmọ, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́. Èyí náà tó fẹ́ jèrè àwọn ọmọ títí tẹ̀fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí, ẹ ràn mí lọ́wọ́. Èèyàn Ọlọ́run máa ń lò, Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá. Ìjọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ gbogbo yín, àtẹ̀yìntẹ̀fẹ́ mi, àtẹ̀yìntẹ̀fẹ́ mi gan, mo fi Ọlọ́run bẹ yín. Ẹ jẹ́ kọ́rọ̀ ìtàn, ẹ jẹ́ ká ní justice for Mohbad. Ìjọ.
Best to mom. Táyé bá ń jáyé tí bàbá wọn lọ nítorí abiyamọ ni wọ́n.
Now ẹ wá sọ fún mi,
Ṣe understand?
èèyàn wá sọ gbogbo ọ̀rọ̀ yìí, èèyàn wá sọ gbogbo ọ̀rọ̀ yìí, ẹ wá sọ pé ó lọ bẹ̀bẹ̀. Èèyàn wá sọ gbogbo ọ̀rọ̀ yìí, èèyàn wá sọ gbogbo ọ̀rọ̀ yìí. Àwọn tí màṣànà wọ́n tún wá bọ́ta, wọ́n wá ń ṣépè fún wọn náà, àwọn ò ní gbà ipe kó bọ́ síta, kó lọ kúnlẹ̀, kó lọ withdraw gbogbo nǹkan tó sọ pátápátá. I don't want to talk. Ẹ jẹ́ ká lọ play kejì. Ẹ jẹ́ mo wá fẹ́ lọ sọ́dọ̀ àbúrò ìyá Mohbad. Ìyẹn gangan ni mo fẹ́ ṣe. Mo kàn fẹ́ yọ àwọn ilé fún yín ni ká tó lọ síbẹ̀.
Ó ga o, ayé yìí burú gan o, ayé yìí ó burú gidigidi gan. So ẹ tún set ìyá Mohbad up, ẹ set ẹ up, King White liars. Ìgbà tẹ́ ti ń pè mí, èmi náà wò ó pé ah, ó jẹ́ kí n fura. Ẹ ń pè mí, mo dẹ̀ rò bóyá èèyàn dáadáa ní ibẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad, ẹ má máa direct ẹ̀ torí ìgbà tí òkúkú gbọ́rọ̀ sáwà lẹ́nu nígbà yẹn.
Tí gbogbo èèyàn bá ń play game, this woman particularly, she says it as it is. Tó bá ń pampa Àṣànà, ṣe rántí pé òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé aṣọ ẹ̀jẹ̀ wà. Ó sọ báyìí, máa lọ play fún yín tẹ́ bá rántí, tẹ́ bá rántí. Ó bọ́ táńjọ́ náà lójú kámẹ́rà, ó ṣe show ni. Ṣe rántí pé òun ló jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé aṣọ ẹ̀jẹ̀ wà? Ó ní Àṣànà, Àṣànà, ah, tí kú ìbá ṣe mọ́ ẹ lọ́wọ́, ṣọmọ ẹ pé mo rí aṣọ ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ soak, mo ń béèrè lọ́wọ́ ẹ, àǹtí mi ní ká ní sùúrù, ipò ṣẹ̀ṣẹ̀ lose ọkọ ni. Ha, tí ó bá ṣe mọ́ ẹ lọ́wọ́ pé wọ́n ló pa mọ́ nǹkan tí bá fojú ẹ rí, màá jẹ́ kó yé ẹ pé bí mo ṣe jẹ́ sí ẹ ó yàtọ̀ sí bí mo ṣe jẹ́ sí oníkálukú. Ṣe rántí? Obìnrin yìí dẹ̀ ṣe pé àfi tóun bá gbowó kán bọ́ta sọ. Ẹ jẹ̀ mọ́ ẹ pé lórí burúkú Àṣànà, ṣe tí ò fún ìyá Mohbad lówó ló fẹ́ fún ilé lówó. Gbogbo wa fi ń gbà yẹn pé pàtí ò sọ̀rọ̀ mọ́, wọ́n ti fún lówó. Dẹ̀ngbà tó bọ́ta tó ń bú wa, Aròbọ́n ti fún lówó. But mo wá rí gbà yẹn pé ó ń try láti protect Darosha ni, because àbúrò ẹ̀ ní Darosha. Ká sọ pé náà fún ṣàbẹ̀pẹ̀dẹ̀ ní àti ìrírí sí ti pé Àṣànà tọ́jú ìyá Mohbad àbò fún lówó. Owó tó dá fún ìyá Mohbad ní group wọn nìkan ìyá Mohbad gbà. Àṣànà ò wọ ọnú àpò ẹ̀kọ́ fún ìyá Mohbad lówó. Ibẹ̀ yẹn lànà ìyá Mohbad kọ́kọ́ ṣe mi, because gbogbo ìpè tí mò ń gbéṣẹ́ láti jọ ẹ̀, mo rò bọ́ ń fún lówó ló ṣe ń support wọn. So promise and fail ló ṣe fún. So tó bá tẹ̀lé pé ìyá Mohbad ó ń ṣe tiẹ̀, obìnrin yìí tó fi lè bọ́ta sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan bíbáyìí, máa analyse fún ẹ, máa gbọ́ lọ.
Mo ti rò bóyá èèyàn dáadáa ni ẹ pè é pé Wùnmí fẹ́ bẹ̀ ẹ pè é lọ, kò fẹ́ lọ o. Ìyábọ̀ Òjó náà pè é, ẹ pè é, bẹ̀ ẹ́. All the time ló máa ń finú wénú, asọsọsọ kò gbọ́. Ẹ pè é lẹ́fẹ̀ẹ́ bẹ̀, ó wá wá síbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pẹ̀lú ẹ̀, ẹ̀yin ò mí ìtì ọ̀rọ̀ tiyín. Ẹ wá post ibi tóun ti ń ṣàdúrà, ṣe bí mo rí ẹ wá send ọ̀rọ̀ tó sọ, ẹ send ẹ sọ online. Jọ sọ fún mi, ta ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé yìí tó ń ṣoríire? Wùmí ṣe bó pè mí náà, èmi mọ̀ kó máa record mi náà, mo mọ̀ kó máa record mi, but mi ò care. Ó pè mí, ó bẹ̀ mí for almost one year now tí Mohbad ti kú, ó pè mí. Gbà tó ti wá pè mí yẹn, mo ti wò pé ọmọ àgbà lèmi náà. Ó wá ó bẹ̀ mí, mo dẹ́ni mo ti gbọ́, mo ní máa bẹ ṣàdúrà. Lójú ẹ̀ mi ò jẹ́ nǹkan kan. Èmi tó wá pè tó ń bẹ̀, mo ṣe wá wò pé à àbí jẹ́ kí n sọ nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹni tó ń ṣe irú ẹ̀ nínú yín, ìdí tí ẹ fi ń post ìyá Mohbad, irú ẹ̀ náà máa ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Àmì Jésù.
Ohun tó ṣẹlẹ̀ sí tẹ fi ń gbárùkù sí yẹn, tẹ fi ń post ẹ̀, tẹ fi ń darí boríbo, tẹ fi ń kọ́ ọbọ brain ẹ̀, ó máa ṣẹlẹ̀ sí yìí.
Àmì Jésù.
Ìwọ tó mọ̀ bú tó ní Mohbad tó ní ẹ àtúkútù ẹ̀ lọ́nà òun tẹ́ ẹ̀ sọ oríṣiríṣi. Èmi ò sì bá yín lọ́wọ́ sí tẹ́lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bá yín lọ́wọ́ sí ni.
Thank you.
Nítorí pé kí ni ẹni bá dalẹ̀ ọ̀bùdalẹ̀ bá lẹ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Álímì lórúkọ táyé ń pilẹ̀ náà. Ẹ̀ ń ṣe bó ṣe wù yín, ẹ̀ ń finger ẹ̀ ní brain nítorí pé ó finúwénú mi dẹ̀ lè blame òun náà. Ìfinúwénú Wùnmí, ìfinúwénú ló pa Mohbad o. Ṣó rántí ẹ̀dálẹ̀ náà ni? If not that, kí ló dé tó ṣe ń send ipò
Ṣẹgbọ́n nǹkan tá à ń tí ì sọ. Ó ní Àṣànà ìfinúwénú ló pa Mohbad. Ó finúwénú Àṣànà, ó jẹ́wọ́. Ẹ kọ́kọ́ bá mi bèrè, kí ni Àṣànà ń bò tó ń bẹ̀bẹ̀ kiri? Àǹtí ìsọpọ́dún kan ló ti pè ń gbẹ̀yìn, ṣùgbọ́n gbà tó fẹ́ yẹ kán bẹ ìyá Mohbad, ó pe àǹtí. Kí ló ń bò gangan tó ń pè kiri? Tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́bi tó dání, ó jẹ́ kí Àṣànà ti wà látìmọ́lé, ṣùgbọ́n wọ́n ń protect Àṣànà, wọ́n protect Àṣànà. Ọlọ́run á dá fún gbogbo àwọn ará Nàìjíríà, àwọn ọlọ́pàá Nàìjíríà àti gbogbo ẹni tó jẹ́ obstacle fún justice. Tó bá wá di pé ká má rí justice, gbogbo wọn máa filẹ̀ ṣe aṣọ bora ni. Gbogbo àwọn tó bá fẹ́ dènà justice fún Mohbad, láti politician ni o, láti ọlọ́pàá ni o, láti ordinary citizen ni, ordinary civilian, gbogbo wọn ló máa fa ilẹ̀ ṣaṣọ bora tó jẹ́ pé justice for Mohbad kò ní ṣojú ẹ̀mí wọn. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Apologize sí ẹ online, of which kò ṣe mi sí mi ní support ẹ, mo fẹ́ máa wo yín níran, ṣùgbọ́n ètò
Ń lọ.
Ẹjọ́ ẹni tó bá rí post kó bá mi link ẹ̀ mọ́ Mummy J àti Kàrímọ́. Ṣáré nísìnyí tẹ́ bá fẹ́, mo fẹ́ support yín. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní mi fún yín ní full support because mo ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Wunmi can become a changed person. Yeah, we consider, we give chance.
Ṣẹ́rí, ṣe get kọ́kọ́ mẹ́rin? Ó ní tẹ́lẹ̀ mo ò fẹ́ fún yín ní support because Wunmi can become a change person. Change person about what? Ṣé kó lè má pààyàn mọ́ ni, àbó lè má ṣèkà mọ́, àbí ká tó ṣe yẹn ká bò ó, ká wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Because ẹni tó sọ pé ó pààyàn tẹ́ ẹ̀ ń wò pé ó fẹ́ change, ṣe fẹ́ daṣọ àṣírí bò ni? Are you thinking what I'm thinking? Why Ashana? Why tẹ́ sọ pé Ashana lè jẹ́ change person? Ẹ sọ pé Bùkún lè jẹ́ change person. Ẹ sọ pé Àdúrà lè jẹ́ change person. Why Ashana?
So ọwọ́ Àṣànà ò mọ́ lẹ́sẹ̀ wo pé ó lè jẹ́ change person. Ọwọ́ Àṣànà ò mọ́. Àṣànà nìkan kọ́ ló wà nílé ẹjọ́ tí Mohbad kú. Wáyé tó jẹ́ pàṣànà yẹn wò pé lè jẹ́ change person. Ẹ wò pé Spending lè jẹ́ change person. Ẹ wò pé Prime Boy lè jẹ́ change person. Àṣànà lè jẹ́ change person. Unfortunately, Sister Fọláṣadé, ẹ súnmọ́ wọn. Mo rí pọ́mọ àgbà ní ẹ wà nú ẹ̀mí. Àṣànà ò lè change láyé. Táyé bá ń jí ayé, tọ́run bá ń jí ọ̀run, Àṣànà ò lè change. Ègún ìdílé wọn ni. Oró tí ìyá ẹ̀ pọ̀ sí lẹ́nu ni. Nínú gbogbo ọmọ wọn, òun nìyá ẹ̀ gbé àjẹ́ yẹn lé lọ́wọ́. Òun ló pa oró burúkú sí lọ́wọ́. Kò lẹ́mìí ìdáríjì. She's selfish, she's self-centered, she's wicked. Kò kọ̀ kílẹ̀ mọ́ láìláì láti lè fóun ní happiness, láti lè fóun ní oúnjẹ tó máa jẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
But èmi ò kí ń fún èèyàn ní chance jẹ̀ kan lọ. Mo lè ṣe mi tó máa ní pé ẹ ó burú, ó strict. Ó post èèyàn ibi tó ti ń bẹ̀ gbogbo yín pé òun ò fẹ́ jà, òun ò fẹ́ dààmú, òun fẹ́ wàhálà. Ó mí orúkọ ó voice tiẹ̀, ó wá post tiẹ̀. Kí ló ń try láti sọ yẹn? Òun jẹ́ kó máa bu ẹni tí ò tó ń bu ẹni tí ò tó ń drag ẹ̀.
Exactly. Ibi tẹ́sí mọ̀ pé ọmọ yẹn èṣù oríta ni, wọ́n dẹ̀ máa ń pa èṣù gbẹ̀yìn ni. Ó lọ pè èèyàn pẹ̀ fẹ́ bẹ̀ẹ́. So what is the reason of going to beg her? What is the reason of coming online to say ẹ má búya ọkọ mi o? Ó lọ pè èèyàn pé fẹ́ bẹ̀. Why tó ṣe fi gbogbo communication yín sílẹ̀? O fẹ́ throw ìyá Mohbad sí under the bus. Kán lè ṣépè fún. Ó fẹ́ bà tiẹ̀ jẹ́. Ẹ ti bà tiẹ̀ jẹ́ lọ́dọ̀ yín. O tún fẹ́ bàjẹ́ lọ́dọ̀ àwọn justice for Mohbad tó ń ṣàánú ẹ̀. Ìkà lọ́mọ yẹn. Ó ò ní gbélé ayé ṣeun rere. Àṣànà, mi ń bọ́ babaláwo, mi fẹ́ mọ́ babaláwo ẹ̀, mi fẹ́ mọ́ pásítọ̀ ẹ̀. Ìgbà tó bá fi bú lọ́ máa fi sọ fún ẹ. Ó pa ọmọ lọ́mọ. Ó wá fẹ́ fi ó fẹ́ ràgàbò tiẹ̀. Make it make sense. Make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Tó bá jẹ́ pé ó mean well lóòótọ́, kí ló dé tó reduce volume tiẹ̀? Ó fẹ́ wá show àwa. Kò ń ṣàwọn olórí burúkú yẹn ló fẹ́ show because ọmọ plan ara wọn. Olórí burúkú òbúkọ ti sọ fún nǹkan tó fẹ́ ṣe. Àbí kò yé yín? Àwa gangan ló fẹ́ jẹ́ kí ṣàmọ̀pọ̀ sọ pé ilé ò ní gbà á, ọ̀nà náà ò ní gbà á, àwọn nílé, àwa lọ́nà. So woman yàwó wà lágbádá méjì ayé. Àwa wà force láti lọ bá padà láti máa ṣiṣẹ́ bí nǹkan tó ṣe gangan nìyẹn. Kò ń ṣara wọn ló fẹ́ bẹ́ẹ̀ o. Àwa tá fà á mọ́ra ló fẹ́ wá convince pé woman yóò ṣe tẹ́lẹ̀ gbà mọ́ra. Nǹkan tó ṣe nìyẹn. Now ibi tọ́lọ́ ti wá lo èmi nìyẹn. Ṣe pé mo dẹ̀ bọ́ta, mo ní ẹ má bu woman yìí. Mo ní mi ní woman yìí, mi ìdẹ́bù. Mo wá disappoint wọn. Wọ́n wá ń gbé ṣépè, wọ́n ń gbé ṣépè, wọ́n ń gbé ṣépè. Ìgbà tó ti rí reaction wa.
Nítorí pé fíìmù kò sí nǹkan tẹ́lifọ̀dì máa ṣe fún yín, máa ṣe mẹ́wàá fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Sórí ìjà tèmi bá yín jà kò ń ṣe ìjà gbogbo ìtọ́ bá yín jà yẹn.
Dáadáa ò lè jà.
Ìjà tèmi kéré o, ìjà tí wọ́n kéré, ó kéré sí tèmi. Kí ló dé ń drag ẹ̀? Nítorí pé ipò ọmọ ẹ̀kú ẹ̀yìn try láti ẹ̀ ẹ́ńtà ẹ̀. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe ẹbí wa ló ń ṣe sí. Ìgbà tó ń gbóhùn náà lè fún wa lọ́wọ́ sọ. Wo, this time the battle line has been drawn between me and you.
That's it.
I mean, Wunmi, you call me, you beg me, and I'm trying to consider you. I don't want trouble for anybody.
Ẹ ṣe mọ nǹkan, èdè náà ló di Àṣànà. Ó pe àbúrò ìyá Mohbad, ó bẹ̀ wọ́n kọ́ bẹ́ẹ̀ bẹ̀ ìyá Mohbad. Aṣọ ní plan. Ṣùgbọ́n àǹtí ìyá ọmọ ọgbọ́n ni, kò sọ̀rọ̀ jù. Ìgbà tó ń sọ̀rọ̀, wọn ò bá gbóhùn tiẹ̀ náà síta. Àṣànà ò kọ̀ kó pa anybody láti débi tó fẹ́ dé. Ṣùgbọ́n lẹ́yìn tó ṣe yìí, Mohbad said, and I quote, ó ní eléyìí ló máa fi ṣàṣemọ́, àṣemọ́ ẹni lórí ilẹ̀ ayé. Ó tún ṣèmí mọ́, àṣemọ́ ẹni. Àṣànà, mi ìfẹ́ mọ́ ẹni tó mọ̀, mi ìfẹ́ mọ́ babaláwo tó ń ṣiṣẹ́ fún ẹ. Mo ti sọ fún ẹ, lọ gba refund, lọ gba refund. Wọ́n kàn fowó ẹ jẹ, wọ́n fi ń jẹ ògúnfe ni. Mo bí ń sẹ̀, kí ló ń bẹ̀bẹ̀ kiri fún ìyá Mohbad lọ? Good good radiance to bad rubbish. Kí ló ń bẹ̀ fún? Kí ló ń bẹ̀ fún? Tó o bá náṣìírí lọ́wọ́ ẹ̀, kí ló ń bẹ̀ fún?
Ó dàbí àwọn tó sọ pé wọ́n kúrò nínú justice nsìn. God bless, God all the best. Mo wish wọn káwa máa náà ṣe pé à ń jà fún wọn. Wọn ò ní bèrè pé ṣé nǹkan mi ò sí ń bẹ̀. Kí ló ń bẹ̀ ya Mohbad fún? Ó lọ minus one nìyẹn. Ó tiẹ̀ dá wàhálà kúrò ní ayé mi, wàhálà ìyá yẹn pọ̀, ẹ jẹ́ kó máa lọ. Kí ló ń bẹ̀ fún? Ẹ tọ́jú ẹ, ẹ dáàbòbò ẹ, protect ẹ lọ́dọ̀ yín. Àwọn tó tún wá ń yọ́nú sí lọ́dọ̀ bàbá ẹ tún wá fẹ́ bá tiẹ̀ jẹ́ ń bẹ̀. Èṣù ni ẹ, èṣù wù wọ́n, olórí burúkú ọmọ. Ìyá ẹ máa fojú sunkún ẹ ni, mo ti sọ fún ẹ. Ìyá ẹ ò ní rọmọ sí, kò ń ṣèpè torí òwú tí ìyá gbọ́n lọmọ wọn, òwú tí ìyá ẹ gbọ̀n ìwọ náà wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo tún sọ fún àǹtí Kàmí pé mi ò fún wọn 100% support. Ó wá lọ ń ṣe rubbish. Everything you want to post, you want to defend yourself alone, you love yourself alone. Why? Why is it done? You don't consider anybody's family. O kò kílẹ̀ kúra kílẹ̀ mọ́lá ìlà.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? You love yourself alone, you consider yourself alone. Èmi ni àfẹ̀mí, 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 àfẹ̀mí. Olórí burúkú ọmọ. Ẹni tí ò bá ti ṣiṣẹ́ fowó náà tó yẹ pé kó máa pín òbò kiri, kó máa do kiri, kó sòbò ẹ̀ di sèré sèré tó ń tọ́wò. Ṣe pé tó bá dọ́dọ̀ onísèré, ẹ máa gé, máa gé kékeré, wá jẹ, máa gé kékeré, wá jẹ. Ó ń gbé òbò kiri, nǹkan tó mọ̀ ní. Olórí burúkú ọmọ, ọmọ òfò, ọmọ àdánù. Àwa wí tán, wọn ló ra mọ́tò. Ṣé ó ṣiṣẹ́ owó ni? Sister Karimo sọ̀nà, ó lóò ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ rí. Ibo ló ti rówó mọ́tò? Ṣé pápá lòlò ló fún ẹ, àbí lára 172 tó tọ́jú, $172,000? Jẹ́ sọ fún ẹ, mo ò mọ nǹkan tó lè fẹ́ nánú nǹkan mọ́. Gbogbo ẹ̀ ló máa pọ̀, gbogbo ẹ̀ àti wà àtàwọn tẹjọ́ ń pín ẹ̀ pọ̀. Tẹ́ ẹ̀ bá pọ̀ physically, ẹ̀ pọ̀ spiritually. Ẹ̀ fi wọ àìsàn, àìsàn tí ò gbóògùn, wọ́n á máa gbé yín from hospital kan kan, wọ́n á ní máa gbé wọn lọlé, àmọ́ nǹkan tó ṣe wọ́n mọ́.
Ní problem yìí náà, ẹ lè fi sílẹ̀. Ẹ ti jọ ṣe olóhùn bá yín ṣe mọ́, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó wà lórí ọwọ́ ẹ̀.
End of.
Wá ìtẹ̀ṣe post ẹ̀, ibo ti bẹ̀ yín o. Àǹtí Ìyábọ̀, ẹ mọ̀ pé mi ò drag yín rí. I respect you so much. Ẹ̀yin náà bímọ sí yín o. Ẹ̀yin náà bí ọmọ sí yín. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, tí mi ò bá ní, tí ẹ bá ṣẹ̀ mí ni màá sọ̀rọ̀ ní òní láṣẹ fún yín. Tẹ bá lọ ń ṣe bí mi àbí tẹ lọ ń wá. Ẹ jẹ́ kí n sọ fún yín, mi ò kí n bá yàn jà lọ nárí o.
Ṣe gbọ́? Ẹ jọ, ṣé olóbò kangaroo nìkan ni ó wà ní orí íńtánẹ́ẹ̀tì ni? Wọ́n tún ti dárúkọ failed actress ń bí. Mo ti béèrè lọ́wọ́ ẹ, bá mi pé ṣé ìyá ẹ̀ tó ya wèrè tó pajẹ tó fi ṣògo owó tí ò ṣiṣẹ́ fún? Ẹ jọ, ṣé ìyá ẹ̀ fún ìtàn fún pé bàbá Mohbad ló yà ìyá ẹ̀ wèrè ni? Ẹ pé, ẹ bá mi pè é. Ṣé ìyá ẹ̀ tó ya wèrè tó fokùn wèrè so mọ́lẹ̀ tó fi kú, ṣé ìyá ẹ̀ pìtàn fún? Ṣàròbá ló bá ní àbí tàn tó sọ pé ìdílé bàbá Mohbad ń kọ́ o, àwọn ló yà ìyá ẹ̀ ń wèrè? Àǹtí Ṣadé tún dárúkọ ẹ̀. Ẹ wá ní kò lọ́wọ́ ń bẹ̀. Gbogbo ẹni tó bá ń gbé failed actress yìí lórúkọ Jésù, tó bá dé, tẹ bá débi àti ṣe rere yín, ẹ rógun alátakò. Àǹtí yìí ò ń call èèyàn out, ó tún dárúkọ ẹ̀ ń bíbà ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀, ó pẹ̀ láwọn tó pe ìyá pé kó lọ meet wọn. Olórí burúkú tó wá síta ń jẹta tó sọ pé òun bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́. Kí ló dé tó ń bẹ̀bẹ̀ kiri?
Mo máa sọ fún yín pé omi inú kọ́pù máa ń gbéyàn lọ. Òótọ́ dẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀rọ̀ nìyẹn. Ṣe gbówó yẹn? Omi inú cup ó lè gbéyàn lọ. Ìmọ̀ kan tó dé tàǹtí yóò ṣe fẹ́ support ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀, but her reason is best known to her. But Ọlọ́run máa di àṣànà tó fi máa ṣiṣẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ support ẹ̀, tọ́lọ́run máa fi máa tú àṣírí ẹ̀ mọ́. Wọ́n ti sọ lẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì sí àwọn tó ń support ẹ̀ gan, wọ́n comment lánàá pé why tó jẹ́ pé gbogbo èèyàn, ìwọ nìkan. Sister Karimo sọ, ìyá Mohbad sọ, àbúrò ìyá Mohbad tún ní ṣe é pàṣírí gan ti ń tú, ṣe é pàṣírí gan ti ń tú pé ó ṣe jẹ́ ìwọ nìkan, á jẹ́ pé ìwọ gangan ló dá, ìwọ gangan ló dá dá, ìwọ gangan nìkà tó ń lẹ̀kùn àṣìtánì mọ́.
Ìyẹn tẹ́ bá mú kẹ́yà máa lọ mọ̀. Ẹ ṣọ́ra yín gidigidi gan. Kí ló dé? Ọmọ ti kú. Mo ti rò bí ẹ fẹ́ kó nísìnyí. Nǹkan tó yẹ kí n dákẹ́ ni wípé mo ń wò wípé kòrónà máa tó bẹ̀rẹ̀. O ò tí mọ̀ bí tí fèsì ẹ lọ́hùn mi. You are still
Ẹ bá mi dibẹ̀ ẹ mú. Ó tí ì mọ ibi tí fètì ẹ ń lọ, àṣànà. Bójú ọmọ pa ẹ̀bà yáǹgì ni, bó jẹ́ pé ó máa yẹgi fún ẹni. Ọ̀rọ̀ ńlá làǹtí ìsọ́nbẹ̀ yẹn.
Ẹ dì í mú kẹ́ tún connect ẹ mọ́ èyí tí mo ní kẹ́ dì mọ́wọ́ tẹ́lẹ̀. Ẹ di gbogbo ẹ̀ mọ́wọ́, ẹ má fi jẹun o, ẹ fi sọ́wọ́ sí yín. Ṣe pé mo fún yín kan nígbà tí mo bẹ̀rẹ̀, mo ní kẹ́ dì í mú, ẹ mú èlé mọ́, ó pé méjì lọ́wọ́ yín. Màá béèrè tá a bá ṣe tán, ẹ fi sọ́wọ́ sí yín. Ṣe gbọ́n nǹkan tó sọ? O ò tí ì mọ ibi tí fètè ń lọ. Tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. O ò tí ì mọ ibi tí fètè ń lọ. Abẹ́ gbọ́n mi, ẹ jẹ́ kí n tún sún mẹ́yìn ń bọ̀.
Doing this. Ìwọ tó yẹ kó dákẹ́ kó máa.
Ẹ máa gbọ́.
I respect you so much. Ẹ̀yin náà bímọ sí yín o. Ẹ̀yin náà bí ọmọ sí yín. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, tí mi ò bá ní, tí ẹ bá ṣẹ̀ mí ni màá sọ̀rọ̀ ní òní láṣẹ fún yín. Tẹ bá lọ ń ṣe bí mi àbí tẹ lọ ń wá. Ẹ jẹ́ kí n sọ fún yín, mi ò kí n bá yàn jà lọ nárí o. Mo máa sọ fún yín pé omi inú kọ́pù máa ń gbéyàn lọ. Òótọ́ dẹ̀ ni mo sọ fún yín yẹn, tẹ́ bá mú kẹ́yà máa lọ mọ̀. Ẹ ṣọ́ra yín gidigidi gan. Kí ló dé? Ọmọ ti kú. Mo ti rò bí ẹ fẹ́ kó nísìnyí. Nǹkan tó yẹ kí n dákẹ́ ni wípé mo ń wò wípé kòrónà máa tó bẹ̀rẹ̀. O ò tí mọ̀ bí tí fèsì ẹ lọ́hùn mi. You are still doing this. Ìwọ tó yẹ kó dákẹ́ kó máa wòran. Òun kó àwọn bloggers ìjọ kan máa fight fún ẹ. Can they fight for?
Ṣé gbọ́? Ìwọ tó jẹ́ kó dákẹ́ kó máa wò wọn, òun kó àwọn bloggers jọ kó máa fight fún ẹ. Olórí burúkú àdè máa sọ pé I don't talk, I'm mourning, I don't want to talk. Àánú ò ní ṣoríire. Ó ti sọ fún ẹ, wò mí dáadáa, o lè ti máa ṣe tipẹ́. Ẹ̀gbọ́n Mohbad ló ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n Bùkún ló ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n Àdúrà ló ń sọ̀rọ̀. Ó ti ń ṣe tipẹ́, wàá lò ṣe léyìí, wàá máa kábàámọ̀ mọ́ mi pé gbogbo ẹkún ò ń sunkún, inú ẹ̀ ò dùn. You just come online to fake it. Èmi ni màá rẹ́yìn Àṣànà. Just say you know. Gbogbo àpapọ̀ the new justice seekers, àwa la máa rẹ́yìn ẹ̀. A máa yọ ayọ̀ ṣẹ́gun lórí ẹ̀, Àṣànà. Ọlọ́run tó fàdé 11 months, ó bá wá ṣeré ni. Mọ́ínmọ́ín ló pé ni. Ṣé 11 months na mọ́ínmọ́ín? Tí n bá ń dájọ́ kan bì kan, ó mọ iye tí máa ti fi kó, kí n máa dá 1,000 síbì kan, máa kó 11,000. Ó wá jẹ́ mọ́ínmọ́ín. Àjọ ẹni tó ń ṣeré. Mo jọ bàbá Sùwé lójú ẹ̀. Tí màá kàn máa pariwo fún 11 months, á kàn lọ down the drain, kò jọ. A ní porúkọ Ọlọ́run kó wá fi wá ṣẹ̀sìn. Àṣànà, ìwọ gbé ojú lógùn, èmi gbójú lọ́lọ́run. Ọ̀rọ̀ sẹ̀lẹ̀ kan ló sọ pé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, àwa gbẹ́kẹ̀lé Olúwa. Ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa kò ní pàdánù ohun tó dára. Ọlọ́run ló ń jàjà fún wa, kò yá wa gan. Na him dey fight, àwa là ń win. Ọlọ́run ló ń jà, àwa là ń win. Tó bá jẹ́yàn ni, ó gbọ́ ọ̀rọ̀ ya Mohbad kó jẹ́ kó jẹ́ ṣìtì fún ẹ. Ya Mohbad tó ti ń sọ fún yín, ẹ mọ̀ pé ó ń pàrọwà fún yín ni. Ó ní ẹ má bújò sí mọ́, ìjà ló dé tó rí dòwe, òun ló lọ́mọ ẹ̀. Tó máa yí sìn, wá sọ pé tòró fẹ́ súnmọ́ bàbá ni, àbẹ́ ń ṣe èrè. Ẹ̀ ń ṣe èrè. Àwa gan ti dúró lórí pé tó bá rí justice, gbogbo family lè padà lọ máa bára wọn. Gbogbo àwa tá àjàgbọ́n tó bá fẹ́ báyàn ṣe padà kó báyàn ṣe. Tó bá rí justice. For now, kí ìyá Mohbad dúró ẹ̀, kí bàbá dúró wọn. Tó bá dé court, tó bá fẹ́ sọ ẹni ọ̀rọ̀, kí lọ́ọ̀yà bá wọn ṣe, àbí tó bá dé court, kán lọ sọ́mbẹ̀. Àwa gan ò jàjà pé kọ́ wọn ò close, wọn ò súnmọ́ra, fine, wọn bímọ fúnra wọn. Gbogbo eré Mohbad ni pé kí bàbá òun àti ìyá òun padà. We are not in the position láti sọ pé wọn ò ní bára wọn sọ̀rọ̀ mọ́, wọn ò ní fẹ́ra mọ́, àbí wọn ò ní ṣe. No! Ènìyàn ń wojú ọba Olúwa ń wọkàn. Ṣùgbọ́n at this critical stage of justice, ìyá Mohbad will be on her own, Baba will be on her own until we get justice. But any support, as in kagba lawyer kí ìyá Mohbad sọ̀rọ̀, because ìyá Mohbad gan lọ court, kí n sọ fún yín sìn, bóyá ẹ mọ̀, wọ́n petition ẹ̀, wọ́n petition ẹ̀, ìyá Mohbad is going to court because all what she has said, even if she's not talking anymore, all what she has said with punch and everything, she's still gonna repeat it in court. Ṣé nǹkan tí mo sọ yẹn? She's still gonna repeat it in court. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ wọ́n ní ká fàyà Mohbad mọ́ra, àfàmọ́ra, no, ìyẹn kọ́ ló máa help.
Ìfàmọ́ra kọ́ ló máa help. Let Ìyá Mohbad be. If she wants to talk, let her say what she wants to say. But if she choose she doesn't want to talk, ẹ fílẹ̀, á sọ̀rọ̀ tó bá dé court. Ṣe bóun làbúrò wọn náà sọ yìí? Ó ní òun wò pé kí corona bẹ̀rẹ̀, oníkálukú á sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You, what is the result of the fault in the past? You are complicating issue for yourself, for all the families. What is wrong with you? Àṣẹ̀ṣẹ̀ ṣé wàá rí ìwọ oní comment òfò, eléèbú ìyà tó mọ ìbúbú tó mèpè iṣẹ́ nítorí àwa, nítorí ẹbí mi tó ní ẹran ọ̀dà ẹbí mi ò lẹ́bí gidi nínú yín o.
Ọ̀tí ẹ̀ ní.
Mi ì lè blame yín, ẹ lẹ́bí gidi. Ẹ máa comment èpè sẹ́bí ẹlẹ́bí. Ẹni tó ń ṣépè fún kò ṣe kó mọ̀ ẹ́ rí, kò bú ẹ, kò bá ẹ jà bọ̀, nítorí kó sọ̀rọ̀ tí kò dùn mọ́ ẹ, òun ọ̀ lépè. Àsìkò tó máa wọ cup ẹ full ló gbé ló wà yìí o. Ṣọwárì tó bá ti lè rù ìwà àtàwọn ọmọ ẹ ní kò ṣe, torí tó bá ṣẹ́ fẹ́ mi, èmi ò àbóyédèpè nù mí ní mí mi ìwà ní jẹ́ képè yẹn lọ lọ́fẹ̀ẹ́ lófò. Màá bẹ́ẹ̀ fi kún un nínú ọdún yìí. Sórí ohun tí mo fi ń ṣe fídíò yìí, nǹkan tó ń sún mi tí mo fi ń sọ̀rọ̀, tí mo fi ń ṣe fídíò yìí, ó máa ṣẹlẹ̀ nínú ilé ẹ̀.
Àmín Jésù.
Ìwọ ní comment ìyà ìyà. Ṣọwárí gbogbo àwọn bloggers òfò tí wọn ò níṣẹ́, tó yẹ pé ìdí ọ̀rọ̀ Mohbad lọ ti ń jẹun, tí wọ́n sún wọn ìyá Mohbad lè pè, tí wọ́n wọ́n ẹbí ẹ̀ lè pè, tó wá ní pé yẹn ò tó tún gbé lọ́dọ̀ tèmi.
Àfòkúgba àbátà, olórí burúkú, ajájá.
Àsìkò tí màá bẹ́ẹ̀ wáyé tó bá máa sìn ló wà yìí, mi ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi mo promise yín. Ìwọ ní comment ìyá olórí burúkú, oní comment sọnù. Nítorí tí mo ṣe close comment section, mo ti ṣí sílẹ̀ fún ẹ báyìí o. Kó máa lọ comment ìyà, kó máa ṣe comment sọnù, kó máa wọ̀n yá ẹ lépè, kó lé mi ló wọ́n lépè, kó máa wọ ẹbí ẹ lépè.
Àǹtí Ṣadé, ẹ má dá wọn lóhùn.
Sórí ìtọ́ ọmọ ẹ bá ti lè rù, tọkọ ẹ lè rù, tẹ́bí ẹ lè rù, òun ni kó máa wọ̀ tó ọ̀rọ̀ yóò kùn ẹ́.
Ẹ wùwà ìpè sis, ẹ wùwà ìpè pàápàá, òótọ́ lẹ wá sọ.
Tọmọ ara ń ta ẹ́ jù ọmọ lọ àbí ara ń ta ẹ́ jù mí lọ? Mo mọ̀ pé máa ta ẹ̀. Ṣebí ibẹ̀ ló jókòó sí ló ti ń káṣí cruise ẹ̀, ibẹ̀ ló ṣì ń ṣèṣì cloud.
Ẹ jókòó ti kúlà àsáró.
O ti mọye káàpù tó gbà lórí ikú Mohbad, inú ẹ̀ ò tó ẹ, òun gbẹ́nu ẹ̀, òun sọ̀sọ̀kúsọ kiri.
Agbájá ni, agbájá ni, olóṣì. Ó jí pọ́tù àsáró, ojú ẹ̀fọ́, ó tún jẹ́ ajá, olórí burúkú tí ò bá rẹ́ran fi sọ́bẹ̀ mọ́, apajá jẹ.
Ìsọkúsọ tó ń sọ yẹn nítorí ọ̀rọ̀ èmi àtẹ̀bí mi, wọ́n máa sọ nítorí ẹ lọ́dún nítorí ọ̀rọ̀ Mohbad bá ṣe ṣe fídíò yìí, nítorí ẹ̀ lọ́lọ́ ṣe máa ṣe fún ọ náà. Àkọ́bí ọmọ ẹ máa ṣe nítorí ẹ̀, ọ máa ṣe nítorí ìkejì ọmọ ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ ni kò máa comment section fídíò tí mo bá ti ṣe. Sórí mi ìnira dúró lóyìn yẹn nìkan o, mo ti ready fún yín, torí olórí burúkú ni àtàwọn bloggers ti wèrè tẹ́ ń kó kiri, tẹ́ ń kó jọ, tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ lábọ̀. Ẹ̀yin ṣe sí cloud, èmi tí mi ò ṣe sí cloud, tí mo jókòó mi jẹ́jẹ́, tí mo ṣe fídíò torí inú ń bí mi, wàá tún bọ́ sí ọ̀la, wàá lára ọmọ ń ta ẹ́, wàá ní òun ṣépè nítorí Mohbad. Onírọ́ ó lè.
Ah, ajájá ló ń bá wí o, ajájá ló ń bá wí.
Tó bá bí ẹ tó mọ̀ wípé ọ̀rọ̀ yẹn tẹ́ lára, gba station lọ.
Ajájá ló ń bá wí.
Lọ́jọ́ corona gbàbẹ̀ lọ, kó lọ sọ tẹnu ẹ, kó lè mọ̀ ṣe bó ṣojú ẹ̀ náà, ó dẹ̀ mẹ́ tó pa.
Gbogbo èèyàn ti máa jájá lónìí.
O má sọ jẹ́sì pé má rò ó lọ síbẹ̀ kó lọ sọ.
Olóṣì tó gbé kúlà, tó gbé kúlà àsáró tó ṣẹ́kù pàtí Pápálòlò, ó gbé pọ́ọ̀tù ẹ̀fọ́, ó gbé kúlà yamase ọ̀nà òkè, ó gbé gbogbo kínní kíni wọ́n gbé wá síbẹ̀. Òun ra báàgì pure water mẹ́ta. Now ẹ jẹ́ sọ game tí àfòkúgba avatar play mbẹ́.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jọ, tẹ́ bá rí post, mo fẹ́ kẹ́ link ẹ̀ mọ́ Màmá Jordan Kàrímọ́. Èmi àti yín àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ìjà ni, torí mo hate kí èèyàn máa dalẹ̀ láyé mi. Bí mo ṣe wà yìí, ẹ ti jọ wà láti lẹ̀. Tí ò bá ṣe mọ́, kò ń ṣe by force.
Exactly.
Ẹ filẹ̀ kóun náà wà lórí ọwọ́ ẹ̀. Tí ò bá fẹ́ ṣe pẹ̀fẹ́ anybody, ó sọ fún yín pé òun fẹ́ unity. Ṣe bí mo gbọ́ gbogbo voice note tó ṣe.
Ṣe gbọ́?
Kò dà yín náà, ó lóun ò fẹ́ jà yín náà, lẹ ló ń gbọ́rọ̀ ẹ̀, ẹ ló ń gbé kiri, kò betray yín. Kí ló dé tẹ wá tún wá ń gbé voice ẹ̀sẹ̀ kọ́ lè kẹ́yìn máa fi kẹ́lẹ́ fi protect ayé pé wò ó ti bẹ̀ mí o.
Ẹ nǹkan tó ṣe nìyẹn.
Gbogbo yín pátápátá, as at this time tí mò ń sọ̀rọ̀ yìí, láti ìṣẹ́jú ìlọ, sórí ìwọ tínú ẹ̀ ń dùn nínú ikú Mohbad, tó fi ń cash out, tó wá ń gbé ẹbí àti ẹ̀jẹ̀ Mohbad ṣépè, àbí tó ń dalẹ̀ ẹ̀, sórí ohun tó pa Mohbad yẹn, ibi tó kú, ibi tí òkú ẹ̀ ní ìdè, ibẹ̀ ló máa ṣẹ̀sìn dé.
Àmín Jésù.
Ibi tí òkú ẹ̀ ibẹ̀ ló máa ṣẹ̀sìn.
Ó tẹ̀ tí ń ṣẹ̀sìn. Àti Ṣàjẹ́ dúró, ó ti ń ṣẹ̀sìn. Ẹ̀yin orí pọ́ ṣẹ̀sìn, ó jí títí ó tún jájá. Olórí burúkú, àná ni mo gbọ́.
Èèyàn kan tó ń gbé ládùúgbò ẹ̀ ní Ìgàndò lọ sọ fún mi pé tó bá yẹ pàjá funfun ni àwọn rí tó pa ń jẹta o, kò sẹ́ran mọ́. Ó ti jẹ gbogbo ẹran tó gbé ní patí Pápá Lolo, ó ti pajá jẹ. Olórí burúkú, kò lọ sódìdí patí ọmọ ọdún kan, kò kó àlejò 20 lọ. Ṣé torí ẹ̀ lọ ṣiṣẹ́ patí ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé wàá rí ìwọ náà wàá fi pé nìyẹn o. Kọ́dún yìí tó parí, mo promise ẹ̀, mi ì sì bá yín níjà o, mo sì ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín ni. Sórí ibi tí Gbogbo nǹkan tó bá wù yín ni kẹ́ máa ṣe o.
Jókòó tajá.
Ẹ kú mọ̀ pẹ̀lú ẹlẹ́bí lẹ̀ ń ṣe sí. Ẹ mọ̀, èmi ò kí mo máa ń sọ kíní kan fẹ́ pé mi ò kí ń báyàn jà lásán tèmi. Ó ti mọ orúkọ mi àbí mọ orúkọ mi kí wò kémi náà kí n láyè tiẹ̀. Èyí tẹ́nu ẹ̀ gbó ṣáṣá nínú yín tọ́rọ́ níṣẹ́ kó máa ṣépè, àbí tọ́rọ́ níṣẹ́ kó máa bú ìyá Mohbad, kó máa bú àbúrò ẹ̀, kó máa bú ọmọ ẹ̀. Ẹ tètè kí ara àti wọ́n tó wà ní comment section. Mo ṣẹ̀ṣẹ̀ tún ráyè sí yín ni. Ṣé wàá lọ́nà tẹ́mi máa bá yín jà? Oníṣọ̀nà tí gbogbo ayé gbé bàbá yín jà yẹn o.
Ajá Mohbad ló jì.
Rárá, tí bá gbé bàbá
Jókòó tí èsì, jókòó tajá, jókòó tí kúlà sáró, jókòó tí kúlà yamẹ́sẹ̀.
Mo ṣiṣẹ́ wò yìí ni pé kóòtù ò ní pẹ́ dé.
Kóòtù tiẹ̀ ní pẹ́ dé.
Máa bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ìyá Mohbad o, Wunmi o, any one of you cannot stop it. You cannot stop the judge.
That's it. Ṣẹgbọ́ nǹkan tá à ń ṣàdé sọ? Ó ní mẹ́ta mẹ́tàlá àṣànà wọn lè stop justice. They can delay it, but they cannot deny it.
And nínú ìtajọ wà yìí, this is the new era.
Jókòó ti Capri Sun, jókòó ti PayPal, ó yẹ máa kọ gbogbo nǹkan tó jókòó ti, jókòó ti GoFundMe, jókòó tó owó ìyá àbèjì tó kú, jókòó tajà Mohbad, jókòó ti kúlà sáró, jókòó ti kúlà yamase, jókòó ti pọ́ọ̀tù ẹ̀fọ́, jókòó ti AC.
Mi ò ráyè tí mi ò fẹ́ rí sí yín rò. Ẹ wá tún lọ ń ṣe bullshit. Èèyàn sọ fún yín pé òun ò fẹ́ k'anybody jà, àbí ẹ̀gbọ́n nínú voice note ẹ̀?
Jókòó tàbátà, jókòó tó ẹpọ̀n, jókòó tó kó.
Wunmi ẹ máa gbọ́ gbogbo nǹkan yìí o. All this thing was caused by Wunmi. Wunmi, ìwọ ló ń dá sílẹ̀.
Ṣé ń gbọ́?
If not, why is it that you are posting a voice note?
Ṣé ń gbọ́?
Ìgbà tó rẹ̀ ìṣẹ̀lẹ̀ náà, mo sọ fún ẹ pé kó má máa post anything. Ó ṣẹ̀fẹ̀ máa post láti fi defend ara ẹ̀. Ó lè lọ ṣe DNA.
Hey!
Ó solve problem ara ẹ̀.
Ẹ wá sọ pé ń play wa ni, ẹ wá sọ pé ń play wa yé oko ọ̀rọ̀ lélẹ́yìí o. Ta ló tún ń dúró pé Mohbad ló ní Pápá Lolo o? Àṣírí tú o. Nǹkan tí ìyá Mohbad fọ́ sẹ́nu àti Ṣadé ló fọ́ síta. DNA is needed. Pápá Lolo, ta ni bàbá Pápá Lolo? Ta ló gbà mí létí o? Àǹtí Ṣadé fàájà o. Bẹ́ẹ̀ tí ẹ sọ mí mọ́ àǹtí Ṣadé, eléyìí tẹ́tí sọ yìí, ẹnu oníkànlá ti ń gbọ́kàn o. DNA is needed. Ta ni bàbá baby? DNA is needed. Pápá Lolo abájọ náà, ẹni arúgbó ti kékeré yẹ, ọmọ ọdún kan ó dàbí ọmọ 12 years, 12 and a half years old. Kìkì erigi ni ṣèbí yín ló kẹnu tèyín, erigi ló kẹnu Pápá Lolo. Wọ́n wá máa tàn fine boy, fine boy, ẹ máa pẹ́ fine man. Ó ṣerun fún títí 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 títí, ìṣẹ̀lẹ̀ jẹ́ ọmọ ń gbẹ. Fine boy, má bá wọ pé kí ni bọ́ọ̀nù eléyìí, fine kid, fine grandpa. Mo bá pe bàbá Mohbad ìjọ kan ní bàbá ẹ̀ bá bàbá ṣe ẹ̀kẹtàn ní family ni. Wọ́n ní mi ìkẹtàn, ìyá Mohbad ò kẹtàn. Ok, ẹ wá, ẹ wá, bàbá ẹ ṣe cheese. Mo ní bàbá ẹ ṣe cheese. Bàbá ní cheese. Mo ní ẹ sọ pé cheese ball. Bàbá ní cheese ball. Mo ní bàbá, bàbá ní mama, mama ni bàbá máa ń pè mí. Bàbá ní mama, kí tẹ́lẹ̀ kí n ṣe cheese ball. Mo ní bàbá, ẹ tún ṣe báyìí, cheese ball. Mo ní mo fẹ́ ra cheese ball fáwọn ọmọ yín lé ní, ẹ ṣe cheese ball. Bàbá ní cheese ball. Mo ní bàbá, eyín ló wà lẹ́nu yín, kò sí erìgì. Wọ́n ní mo lérìgì, òkè ló wà, kò pọ̀ sísàlẹ̀. Mo ní bàbá, ẹ tún ṣe cheese ball. Bàbá ní mama, kí lè tẹ́ ṣe ń sọ nǹkan báyìí? Mo ní òkè, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Mo ní bàbá, mo rí i pé yín set dáadáa, set of denture yín fine dáadáa. Mo ní kí ló pápá lòlò ní? Mo lé igi ló pọ̀ lẹ́nu pápá lòlò, kò ṣe cheese. Bàbá ní bí yàyà ìyá ẹ̀ ló jọ. Bàbá Mohbad ò náìsì rárá.
Bàbá wo, mo dẹ̀ like bàbá. Bàbá protect family ẹ̀ ń bẹ̀ yẹn, ó protect ìyá Mohbad. Bàbá ní, bàbá ò tiẹ̀ sọ pé family àwọn ló jọ. Bàbá ní bí ìyá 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 ló jọ Jùmọ̀kẹ́ nìyẹn. Mo ní bàbá, ṣé yìí ò notice ni? Bàbá ní mo notice náà. Ṣé mo mọ̀ pé ìgbà tán bí ọmọ yẹn, Mohbad ní ọmọ yẹn ìgbà tó pósù 2 ipò sọ̀rọ̀. Mo ní sọ̀rọ̀. Mo ní bàbá ẹ bọ́ra lẹgbẹ́ sílé o, ancestor lẹgbẹ́ wá lé. Ojú bàbá Mohbad ti rí. Ìyá Mohbad wa ń kọ, "I'm back home, I'm back to you, oh Lord, you are the calling me to come back, I am back to you finally." Ìyá Mohbad, orin tó ń kọ láti last week nìyẹn. I'm back home. Èèyàn kan lè bọ́ra Lẹ́kì. I'm back to you, oh Lord. You have been calling me to come back. Am I back to you finally? Ìyá Mohbad ló ń kọrin yẹn. Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá. Bàbá ló pè mí pé kí n padà. Èmi ti padà ra sọ́dọ̀ rẹ. Bàbá lèmi náà sọ. Òru ni mo pe bàbá ń jọyìn. Ọ̀rọ̀ tó bá máa wo etí òru la máa ń sọ. Bàbá lèmi náà sọ. Bàbá ní màmá, ṣe pé DNA is needed? Mo ní it's needed. It's needed, bàbá. It's needed. Ẹ má wo ṣe fún. Bí fóònù ṣe cut ni òun làǹtí Ṣadé confirm mi. DNA is needed. DNA is needed. End of. Àǹtí Ṣadé ìyẹn náà tún sòkò bá ó sòkò pa wèrè. Àǹtí Ṣadé, Àǹtí Ṣadé, kò sí nǹkan tó máa ṣe yín. Ìjọ tó bá ti rò báyìí, á ṣe pápá lolo tó gbé dání, á ṣe ìyá wọn l'Amẹ́ríkà. Ẹ jẹ́ ká tuntun bẹ̀ yẹn gbọ́.
Sí ìyá Mohbad o, Wunmi or any one of you cannot stop it. You cannot stop the judge, justice. And nínú ìdájọ́ wa yìí, this is the new era. Mi ò ráyè tí mi ò fẹ́ rí sí rò. Ẹ wá tún lọ ń ṣe bullshit. Èèyàn sọ fún yín pé òun ò fẹ́ k'anybody jà, àbí ẹ̀ gbọ́ nínú voice note ẹ̀? Ìyá Jordan, Mummy J, ẹ máa gbọ́ gbogbo nǹkan yìí o. All this thing was caused by Wunmi. Wunmi, ìwọ ló ń dá sílẹ̀. If not, why is it that you are posting a voice note? Ìgbà tó rẹ̀ ìṣẹ̀lẹ̀ náà, mo sọ fún ẹ pé kó má máa post anything. Kó ṣẹ̀fẹ̀ máa post láti fi defend ara ẹ̀. Ó lẹ́ lọ ṣe DNA. Kó solve problem ẹ̀. Why are you including many people? Why are you causing trouble? Why are you disturbing all the family?
Ah, bí tó ti sọ DNA dà, ẹ jẹ́ ká tún gbọ́.
Justice. And nínú ìdájọ́ wa yìí, this is the new era. Mi ò ráyè tí mi ò fẹ́ rí sí Ẹ wá tún bú ìyá Mohbad, kó máa bú àbúrò ẹ̀, kó máa bú ọmọ ẹ̀.
Ah, ẹ jẹ́ n sùn sílẹ̀.
Ẹ tètè kí ara àti wọ́n tó wà ní comment section. Mo ṣẹ̀ṣẹ̀ tún ráyè tí yín ni. Ṣé wọ́n lọ́nà tẹ́mi máa gba yín jà? Kò ń ṣọ̀nà tí gbogbo ayé ń gbé bàbá yín jà yẹn o. Rárá rárá rárá, tí bá gbé bàbá ẹ̀ tó máa tún gbé bàbá mi fún yín. Torí ṣe ló dàbẹ̀ ń pé ẹ níṣẹ́. Nǹkan tí mo ṣiṣẹ́ wò yìí ni pé kóòtù ò ní pẹ́ dé. Coroner inquest máa bẹ̀rẹ̀. Kò sí ìyá Mohbad o, Wunmi or any one of you cannot stop it. You cannot stop the judge, justice. And nínú ìdájọ́ wa yìí, this is the new era. Mi ò ráyè tí mi ò fẹ́ rí sí yín rò. Ẹ wá tún lọ ń ṣe bullshit. Èèyàn sọ fún yín pé òun ò fẹ́ k'anybody jà, àbí ẹ̀ gbọ́ nínú voice note ẹ̀? Ìyá Jordan, Mummy J, ẹ máa gbọ́ gbogbo nǹkan yìí o. All this thing was caused by Wunmi. Wunmi, ìwọ ló ń dá sílẹ̀. If not, why is it that you are posting a voice note? Ìgbà tó rẹ̀ ìṣẹ̀lẹ̀ náà, mo sọ fún ẹ pé kó má máa post anything. Kó ṣẹ̀fẹ̀ máa post láti fi defend ara ẹ̀. Ó lẹ́ lọ ṣe DNA. Kó solve problem ara ẹ̀. Why are you including many people? Why are you causing trouble? Why are you disturbing all the family?
Kí ló tún kù tá a fẹ́ sọ? Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Ṣàmì pé dì ló di, ṣàmì pé dì ló di àṣànà. Àfìgbà tó push àǹtí tó sọ̀rọ̀ tán. Tédì ò bá di àṣànà ni. Ẹ ò ní sọ pé o fẹ́ bá ìyá yẹn parí ìjà àti wá àti olóbò kangaroo tó gbẹ kìkì egun lóbò. Ẹ ní tàn yá ìpẹ́ fẹ́ bá parí ìjà pẹ̀lú àṣànà kẹ wá record ẹ̀ láti jù síta káwọn èèyàn tún máa gbé ṣépè, káwọn èèyàn tún máa sọ pọ́ dàlẹ́ ni, she can never be trusted. Mi sọ pé ká trust ẹ o, but ìyá yìí ò mú kankan. Ẹ wá wo bí àṣànà ṣe di àṣànà. If you come for Sister Shade, I will come for you.
Gbogbo family justice mo fẹ́ support nsìn. Wọ́n tún ti ń gbé àǹtí ṣépè lánàá. Tẹ́ bá ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn, wọ́n máa ṣépè. Kí ló fa èpè? Òótọ́ làǹtí sọ̀nà. Òótọ́ ló sọ. Ó ní lọ ṣe DNA. Gbogbo time tó ń waste pẹ̀lú blogger, tó ń waste lórí blue app, lọ ṣe DNA. Let it end it. Let's do the DNA. Even tẹ́ ẹ wá sọ fún ẹ, tó bá tún ṣe DNA, ìyẹn kọ́ ni justice o. Àtúnyìfẹ́ mọ ẹ wòye kan tó fi profile ṣe àfòkúgba inverter. Ìkàlà àwọn tó wá ń lo profile, ẹ wò kan tó kọ fún àfòkúgba gba inverter. Orúkọ wo ló tún jẹ́ bẹ́yẹn? Ṣé nǹkan tí mo sọ yẹn? Gbogbo time ó ń lọ helter skelter, helter skelter. Ó ń dá wàhálà lẹ́ẹ̀kiri. Ó ń forí àwọn èèyàn gbára wọn. Gbogbo time tó waste lórí social media kò cost ẹ just one hour, kò tó one hour gan. Ìjọ tó lọ ṣe secret one, tí ò bá ṣe pé wọ́n mú sọ́ọ̀bù wá fi kó tó ẹnu ẹ ní ọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn, kò pẹ́ náà. Ẹ wá máa fi rọ́bù òótọ́. Ṣòro bá wa ta àwa idiot bí tàwọn wèrè ọ̀dọ̀ ẹ ló wà lórí ọ̀dọ̀ wa ni. Olóṣì ọmọ, àṣírí kọ̀ọ̀kan ti ń tú sí gbangba, òbó ẹ àti díẹ̀ ti wà ń tà. Ìwọ lórí burúkú tó adójútì ni ọmọ tó ń dójútì àwọn ọmọ 24 bíi tiẹ̀. Ìyá Túndé ti sọ̀nà. Ó ní kò bá àjọdún 3, ó ní ṣì ń gbá bàbá Mohbad ò ní rí gbà ń bẹ̀. Ó náà bá drag ọ̀rọ̀ yìí fọ́dún 3, ó náà wọ́n wà ń bẹ̀. Ẹ bá drag fọ́dún 10, ikú ò nípa kọ̀ọ̀kan nu wa, àgbà justice yẹn tí mo dẹ̀ mọ̀ pé kò ní dọdún 10. Ọba Àkòròdú, wọ́n ti bá wa bá ọmọ wọn sọ̀rọ̀, jọ́ọ̀jì Kòròdú tó ń ṣe inquest. Ọba Àkòròdú, ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́ lórí ilẹ̀, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ọba Àkòròdú, bá ṣe call yín out lẹ́ṣẹ̀ bá àǹtí sọ̀rọ̀, àǹtí ti ń ṣe normal. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀, kán bá wa sọ di three or four times in a month, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ pẹ́ fún wa. Bí tí n bá wálé, màá wá kí yín. Ọba gidi ní ẹ, yàtọ̀ sáwọn ọba trainers lórí gángan, lyrics lórí gángan. Ẹ ṣe, ọba Àkòròdú, ọjọ́ yẹn á dalẹ̀. Ẹ bá wa bá àǹtí George sọ̀rọ̀, ọmọ yín, kán bá wa sọ di four times in a month. Ojoojúmọ́ máa celebrate yín, máa gbé fọ́tò yín, máa kí yín. Ọba ń kí ọ, ọba ń kí ọ, ọba ń kí ọ. Àti ẹ̀gbọ́n Ọọ̀ni ọ̀fẹ́ lọ́jọ́ 3. Ṣọ́ọ̀ṣọ́ mọ́gọ̀ ni àbí kí lè máa ń pọ̀ múgọ̀ òmúgọ̀ Ọọ̀ni ọ̀fìfẹ́ ṣọ́n restrict wọn kọ́ má jáde mọ́ ni. Ọba ń kí ọ, bí ṣe máa ṣe fọ́ba Àkòdú ni. Ọba ń kí ọ at least once in a week, four times in a month. Àbèrè púpọ̀ ṣá, mẹ́rin yẹn ti tó wa lóṣù. Ká tó mọ̀, by 2025 January àti ṣetán àti bọ́ sí higher court, because àyìn lọ sí higher court. Ẹ jọ sà, ẹ wo ṣe fún wa. Ṣe ti gbọ́ sà? God bless you, sir. And to Prime Boy, mo rí fídíò Prime Boy lánàá, mo wá analyse fídíò yẹn, ebi ti ń pa mí. Wọ́n ní ká gbàwẹ̀ lórí Altar of Fire, then àwọn mọ́mí náà ní ká gbàwẹ̀, so èmi gba tèmi di one, mo wá gbà pọ̀ pẹ̀lú Altar of Fire, so máa break ní one sí torí ẹ̀ mo ṣe ń wá go. Ṣé ń gbọ́ mi? Prime Boy ṣe, ó ṣe show kan lánàá, mi ì fẹ́ play ẹ̀ because máa lọ break nsìn. Ó ṣe show kan lánàá, ó ní kí ó lóun ò mọ nǹkan tí àwọn bàbá ṣe ń dúró de inquest. Prime Boy, I think you are a bit educated with your communication. Ó sọ pé kí ló dé tá ṣe ń dúró, tí àwọn bàbá ṣe ń dúró de inquest. Inquest, ṣọmọ pé wà tán bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, Àṣànà ti jẹ́ kán lọ sin Mohbad. Àwa yarí pa fẹ́ mọ kú tó pa, so that is the reason for the inquest. Ká sọ pé ọlọ́pàá ṣiṣẹ́ wọn ni, ó jẹ́ kán lọ sí higher court straight, ká lọ bẹ̀rẹ̀ ẹjọ́ ńbẹ̀. But mẹ́ta pọ́lọ́pàá ò ṣiṣẹ́ wọn, that is the reason for the inquest. Wọ́n fẹ́ mọ ikú tó pa Mohbad. Tá bá wa ti establish ẹ̀, àwa finding facts. God bless you. So tá bá ti establish ikú tó pa Mohbad, àwa lọ sí higher court. Higher court lọ tí màá wá dájọ́ pé ok, ó wà ń bẹ̀, kí ló mọ̀ ń pa ẹ̀, kí ni kan. High court lọ tí màá wá dájọ́. Inquest ò ń ṣe fẹ́jọ́ dídá, but a fẹ́ establish, because ìgbà tí Mohbad kú yẹn, ọlọ́pàá ló yẹ kó ṣe gbogbo kíní yẹn, kó wá gbé lọ sí higher court, but wọ́n refuse. Wọ́n ṣe bẹ́ẹ̀ tí ò rí pé Mohbad kú, wọ́n look away kúrò nínú ilé yẹn. Ìtorí ẹ̀ la ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ inquest nsìn, because prosecuting officer ló jẹ́ kó ṣe gbogbo yẹn, kó wá nǹkan tó ṣe kú, kó ṣe autopsy, kó ṣe fingerprint and everything. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Tó bá ti Collate gbogbo investigation wọn, àwa lọ sí higher court. But unfortunately, wọn ò ṣe yẹn la ṣe bẹ̀rẹ̀ láti coroner. So táwọn coroner bá collate gbogbo ẹ̀, ẹjọ́ àìtí ìbẹ̀rẹ̀ ẹjọ́. But thank God, coroner náà ó ń ṣí ojú wa sí many things. At least wọ́n ti ní kó pe Naira Marley padà, wọ́n ti ní kó pe Sam Larry, wọ́n ti ní kó pe Darosha, Àdúrà, ṣàdúrà wà bẹ́ẹ̀ mo mọ̀, but wọ́n pe Àṣànà because wọ́n ti pe Àṣànà tẹ́lẹ̀. Wọ́n ti ní kó pe nurse, wọ́n ti ní kó pe ẹni tó drive mọ́tò ìjọ tán ló kú yẹn. So gbogbo àwọn tó kù tó ń pè, tó bá rojọ́ débẹ̀, wọ́n á pè wọ́n wá. Ẹ má worry, ẹ má kánjú. Kọmọ wí gbogbo àwọn èèyàn sọ pé wọ́n pe Àṣànà, wọ́n ti pe Àṣànà tẹ́lẹ̀. So nǹkan tó ṣe máa pe Àṣànà padà ni pé tí Naira Marley bá sọ̀rọ̀ débẹ̀, tí Sam Larry bá sọ̀rọ̀ débẹ̀, tí Darosha bá sọ̀rọ̀ débẹ̀, wọ́n wá pè padà. Ó ti yé yín? Kó wá so àwọn nǹkan tó bá sọ débi ọ̀rọ̀ ẹ̀ yẹn, wọ́n á pè padà kó wá sọ pé wọ́n ti sọ báyìí o, kí ló ṣẹlẹ̀? Ṣé yé yín? So ojú òkan wa. Meanwhile, àwọn bàbá mídàpá, àwọn wọ́n ti gbé Àṣànà wá sí court tẹ́lẹ̀. Prime Boy òun ló wá ní kó gbé Àṣànà wá padà because ó ń dá àwọn evidence ńlá kọ̀ọ̀kan, àwọn evidence ńlá kan wà lọ́wọ́ Prime Boy. Wọ́n dẹ̀ ní kó fojú kojú court. Àṣànà kò sí lọ́wọ́ Prime Boy o, ó ti kó fún necessary organization, ó ti kó fáwọn tó nídìí ẹ̀. So tó bá fi ipò fẹ́ lọ attack ẹ̀ bẹ́ẹ̀ ṣe attack ẹ̀ gbà tó release ẹ̀, Àṣànà ó kàn máa attack ẹ̀, tó máa fi kó bára ẹni. Tó bá fi pẹ́ fẹ́ lọ gba fóònù Prime Boy, kò sí lọ́wọ́ Prime Boy mọ́ o. But mo sọ fún ilé ni pé Prime Boy ní nǹkan tó bá fi náà kí wọn mi. So ibi tá a ti máa rí evidence pọ̀, ẹ má wọ iṣẹ́ gbọ́. So Prime Boy, be patient, please. I know your life. Mo mọ̀ pé you said that they've taken your passport and everything. I can understand you, my brother, but please be patient. Don't be pushed, please. It's for your own good, because even àwọn Naira Marley àti Sam Larry, wọ́n yìí máa lọ sign, wọ́n yìí máa lọ sign ní pàǹtí every Tuesday or Wednesday. Passport tí wọ́n náà wà ń bẹ̀, they cannot travel. So it's not just you, Prime Boy, it is everybody. Until they get that justice, they're not going to release it. So it is not by thinking ní pé à ń waste time ní coroner. No, just be patient. Torí ẹ̀ máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo mi, tẹ́ bá ń rí mọ́là tó sọ pé àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ kárí, ẹ máa fún mọ́là lówó, àdúrà ńlá ni.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.